The day wey Papa Mohbad say he wan go see Mohbad for where dem put am for mortuary, the Nigeria Police Force no allow that man go see him body. They don't let am go see the dead body. They don't let am even near where they put Mohbad. Nigerian Police Force Lagos, hashtag Mohbad body has evidence of stabbed wound, neck, chest. So when they just demand this whole issue of stabbing, so the man decided to go and visit his son in the mortuary. But the Nigeria Police Force, they refused to give that man a chance to enter that office, to enter that mortuary. Up till now, the man not fit enter where his own son dey, where they put him for mortuary. The man not fit go use his eyes see him. Now, the nine Lagos State governor, they talk yesterday, say man, the police are investigating. Some people are still in custody. Who they custody? Not be those where they were poor, not being they custody. According to that woman yesterday, when it we come, they ask some questions. He said, Mr. Governor, take Mohbad as your son. Let's assume you are the rightful father of Mohbad. The justice you will give for that boy, if it was your son, give that justice to Mohbad. Our governor don't begin the verse. Don't begin the verse up and down. You don't begin the verse. Governor, Mr. Governor, not be so I tell the address issue, eh? On the normal ground, the way police don't investigate this issue now, go up till now, the way they don't investigate this issue, the issue reach now. Those first police will investigate this issue, another police support arrest them, Mr. Governor. The woman they explain give you. The woman they tell you, see what be the problem. This kind of case happened 3 years ago. She come this same place, this same venue. Up till now, that same person never get justice. Now, what now? Why the woman they let you now? They know say even this Mohbad case now with that boy case not be the same. And Mohbad case now just Mohbad case now worldwide case, not be like that boy case. Mohbad case according to that woman, Mohbad case now worldwide case. Not be the way Nigeria police take am. So now, what we need for Mohbad, we need justice. We need justice for Mohbad. We need justice for Mohbad. Person no go fit buy person, person no go fit assault and go say no get anything. Okay, make we just assume. Say Sam Larry give Mohbad 2 million. How come you go there on that record label, they go they pay you direct for contract for work what you want to do? Because according to Sam Larry, you say that when Mohbad dey with Naira Marley, now you give her the 2 million. Up till now, the receipt of the 2 million we not see him. Your useless lawyer. And they talk to Sam Larry and Naira Marley, now useless lawyer. He go that the freeze life. He got that the freeze life. When he reached that the freeze life, when he reached that the freeze life, he begin to talk any they talk with him without empty vessel brain. Begin to talk with him, I not see. See after that day where Zlatan whole Sam Larry may not choke or may not stab Mohbad for stomach. Say the later settle, they can go drink together, dance together, eat together. Why you go they lie? Then now the Nigeria government, I be the police force. You know, I don't understand. They say they don't free because say they get money to pay them. I just grant them bail. May they come outside. Now they tell you nobody they custody. Who can kill the boy? If Wunmi not kill the boy, Wunmi we don't learn work from Naira Marley and Sam Larry. Wunmi we don't learn work from Marlians. Person wey not they wear bet worldwide, go ask. You see that you be drugger, you be drug addict. Your hand not clean. Now you go there this life, the workers you don't want wear bet. And what you make you don't want wear bet? You they run for police, you they run for something they not cash you. Tell me now, Marlians records, Marlians records, no manners. They don't get respect. You see the way that they assault everybody, they go. No respect, Abi. Now we get sense for this one when I enter.
You aware? Are you truly aware that Nigerians are not interested to know the two kings in Lagos and the former presidential candidate that is stopping the real justice for Mohbad? It seems like most Nigerians are not interested, because if you listen to what's happened in this 2 years remembrance of Mohbad, there was this allegations alleged to two kings and one presidential candidate that are putting call across, having president giving order that they should revisit the case, that there are people giving Order that there are people trying to suppress it. Now, that information has been given to the public. If Nigerians truly want justice for Mohbad, they have to look into that and ask who are those two kings and that former presidential candidate that are shielding those people. We have been asking over time that who be the people where they behind this woman? Why is it that it seems like those people are untouchable? A revelation has come. Some people are saying, una they lie. Say president did not give such order. As we speak currently, go to Lagos State Command and make findings. Go and make your own findings. Even the person that alleged, that said those things out and said there has been a presidential order, he said he started the fight to get that for the president to revisit, for order for that case to be revisited. When the order came out, they tried to shield it away from him. He got to know through an insider who wants to say, okay, this case where you did try fight since, see, there is an order already. Before he now find out and got to go there to find out and ask questions. So Nigerians, it is a very shameful thing, oh. A very shameful thing. You just see that person just buy for America. He reached just 2 days. The father of that person, now him give the order. Now he hand bring his son, say, now my son buy this man, oh, oh, now they cry. Where he give him. Say, now my son buy him. Now his own son, he hand over the son, give her the government. But in Nigeria, person will be say, they know they relate to, they don't want to show themselves, everybody wants to show power. Now they shield things like this. And you want Nigeria to be better. Now, to those people, they feel like they are fighting to safeguard somebody and they don't want that person to be put into trouble. Some of them are feeling like, he don't buy, he don't buy, he don't go, he don't go. Make it no be say another person follow him or another person come they suffer the same cause. After all, they have the power to do that. Me, I don't know those two kings and I don't know that former presidential candidate. But if Nigeria wants to know, they have to ask questions. Everybody needs to start asking the right question. After that video was posted, I see that there are some people where they very sad about that revelation. They feel like people don't need to know about it, that this case needs to be revisited. They tend to say, no, that thing is not true. It is a real information. Go and make your own findings. But the people at the top there are trying to manipulate whatever they want to manipulate. It is not obvious. Left for us to take action because there are people behind this shielding of the right justice for Mohbad. And I pray one day Nigerians will wake up to say, no, enough is enough. This guy needs to be put to rest. His spirit is disturbing. So let him get the right justice that he deserves. And it is only Nigerians that can wake up and do that, not an individual. Peace and love, everyone.
DNA result àti autopsy result tí gbogbo èèyàn ń béèrè látànà, tí wọ́n fẹ́ fi distract ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí wọ́n sọ wípé wo ló yẹ kí àwọn tó ń wá justice for Mohbad kí wọ́n gbájúmọ́nu méjèèjì. Ẹ ní sùúrù o, ó lè hate mi o, o lè má fẹ́ rí fídíò mi sójú. As in, mo kàn ní láti bẹ̀ẹ́ jọ nítorí Ọlọ́run tó yẹ kó fẹ́ rí as in image mi sójú, kan díjú ẹ̀ kó tẹ́tí gbọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi tìfẹ́tìfẹ́ wá justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ wo fídíò yìí délẹ̀ tó mo fẹ́ fi, as in, mo fẹ́ explain yẹn as in gradual process fún yín. The reason why normal normal autopsy result la kọ́kọ́ sunkún fún pé kó lọ wú Mohbad jáde pa fẹ́ mọ ikú tó pa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wá delay autopsy result yẹn. Wọ́n delay débi pé ìgbà tá a fà á dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ làwọn ìjọba ṣẹ̀ṣẹ̀ tó wá fi gbogbo ara dìde tì í lọ́sẹ̀ tó wá dá ọjọ́ tí wọ́n máa mú result yẹn wá. So during the justice for Mohbad, tí ìyàwó Mohbad ti wá sí ọ̀dọ̀ adájọ́ tó ti lò dídí 6 hours tó ti fi, as in, and Bukky Jesse ẹ make statement kan nínú fídíò yìí tí nínú screen record tí mo rí ní àná. Mo fẹ́ correct fún screen record rẹ̀ torí pé mi fẹ́ kí gbogbo àwa tí àwa justice for Mohbad, mi fẹ́ kí a stain. Tá bá fi lè ti stain àti tá bá stain lásán, ó máa affect justice for Mohbad. Ó kò ṣe pé ó máa affect Ọlọ́run á jẹ́ kó rí o, but ó máa affect wa gan.
Tó lè jẹ́ ká ṣe ẹsẹ̀ kọ. Lẹ́yìn ìgbà tí ìyàwó Mohbad tó ti wá síwájú adájọ́, tó ti parọ́ fún odidi 6 hours, torí mo wà ń bẹ̀, tó ti parọ́ fún odidi 6 hours, tẹ́ pé gbogbo nǹkan tó sọ ní coroner inquest ìjọ́ kìíní àná, kò sí ẹ̀yọ̀kan tá a sì rí dìmú àsòótọ́ bẹ́ẹ̀, tó wo adájọ́ báyìí, tó dẹ̀ fojú kéré adájọ́ pé kí ládájọ́ fẹ́ ṣe. Èmi tí mò ń control, tí mò ń fi emotional, tí mo fi ń control ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní orílẹ̀, as in ní all over the world, lórí ọ̀rọ̀ justice for Mohbad, mélòó lára adájọ́ tó mú ró pátápátá? Wọ́n ń béèrè pé kí ló pọkọ ẹ̀, òun sọ pé Bella Shmurda ló ń bọ yín, kódà gan Mohbad ò mú kọ̀kọ́ kúrò lọ́dọ̀ àwọn Naira Marley. Lẹ́yìn ìgbà yẹn ni Wunmi wá sọ wípé pẹ́pẹ́ sí o, lọ́ọ̀yà Mohbad o tó wà níbẹ̀ níjọ́ tí Mohbad kú, tí kò tẹ̀lé bàbá lọ sí station, tí kò tẹ̀lé bàbá lọ sí mọ́ṣúárì láti drop òkú Mohbad, wípé lọ́ọ̀yà yẹn ó ti gbé document wá o, ó sọ pé Mohbad o, ọmọ 27 years old, ó ti fi thumb, as in thumb printing, as in ìka ìpé èèyàn fẹ́ tẹ̀ka, ẹ ṣáà mọ̀ mí ní pé èèyàn fẹ́ tẹ̀ka, kò ṣe signature, kò ṣe pé ẹ sign o, ipò fi thumb printing, ó fi will gbogbo property ẹ̀ fún ọmọ òun nǹkan ṣoṣo tóun bí, ìyẹn Wunmi o. Meanwhile, during the justice for Mohbad or not justice for Mohbad ni wọ́n ti sọ pé ọmọ yìí kò jọ lágbájá, kò jọ lágbájá, ó jọ tàmẹ̀dù, kò jọ tàmẹ̀dù, ló ń dàgbọ̀rọ̀ yẹn lọ. But àwọn èèyàn kan tún fi hate comment, wọ́n tún fi pa àwọn èèyàn lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ yẹn. So wá sọ pé ọmọ tí wọ́n ti drag lọ́pọ̀ jọ àǹtẹ̀ bọ̀dá Kúdí, ó jọ bọ̀dá Táíwò. Ó tún wá sọ wípé lọ́ọ̀yà tó wà ńbẹ̀ nígbà tí ò tún dá sí bó ṣe máa drop òkú Mohbad sí mọ́ṣúárì, lọ́ọ̀yà yẹn náà ló tún wá bọ́ta, ló wá gbé document jáde pé Mohbad ti fi thumb printing, ó ti fi will gbogbo property ẹ̀ fún ọmọ tí òun bí. Làwọn èèyàn bá fárígá, tó bá sọ pé ṣé lady yìí ṣó ń pe àwọn ní dìdìrín ni? Ṣé táwọn bá tẹ̀ wá ń rò pé torí ó jẹ́ ìyàwó olóògbé, torí ó jẹ́ ìyàwó Mohbad, wípé mo máa pass through a lot, táwọn nípa fílẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, tó bá wùn ẹ kó jẹ́ ọmọ tàmẹ̀dù, kó bá wùn kó jẹ́ ọmọ Táíwò, Mohbad ò sọ fún wa kó tó kú pé ọmọ àlè ni. Meanwhile, Mohbad ti fi a lot of orin, ó ti fi drop message fún gbogbo nǹkan tó ń go through. Okay, a ti gbà pé Mohbad o, ó ti fi thumb printing, kò lo sign àbí kò mọ̀wé, kò lè sign, àbí ó ti fi will gbogbo property ẹ̀ fún Liam, ọmọ ẹ̀yọ̀kan ṣoṣo tó bí. Ó yá, lọ ṣe DNA, nítorí kí àwọn family Àlọ́ba kó lè ba lè gba ọmọ yìí mọ́ra àsọmọ ọmọ àwọn. Kò sí mi, kò sí bó ṣe lè bá bàbá Mohbad jà tó, kò sí bó ṣe lè bá wọn ṣọ̀tá tó. Ó sì sọ pé Liam ni bàbá Liam lọmọ Mohbad o. Meanwhile, Liam sì ni àti Alọ́ba Liam ni. So ìdí nìyẹn tí àwọn èèyàn fi ń demand fún DNA. Ipò yà tó bá ti ṣe DNA, bá jẹ́ pé Mohbad ló lọ́mọ o, a ní máa drag ẹ̀ fún ọ̀rọ̀ justice for Mohbad mọ́. Bóun ẹ̀ kò dá, bóun ẹ̀ kò má dá, ọjọ́ tí ọ̀rọ̀ bá kàn ẹ́ ní court, wọ́n máa pè é wá, wàá tún wá rojọ́. Tó bá jẹ́ pé mi ni Wunmi ni, báwọn èèyàn ṣe ti ń àti tó ṣe ti ń stain ní image ọmọ mi, stain orúkọ ọmọ mi yẹn, firstly máa kọ́kọ́ gbọ́mọ yẹn, máa gbé, as in máa gbójú ẹ̀ kúrò ní orí afẹ́fẹ́ mi ní máa post ẹ̀, máa as in máa pọ́mọ mi má bẹ́ kọ́ má bàa mi fẹ́ nu rojọ́ ẹ̀ pa. Màá ṣe wà lọ ṣe DNA yẹn, màá wá ní, as in màá ní correct result lọ́wọ́, màá post. Tó bá wù mí kí post ẹ̀, tó bá wù mí kí post ẹ̀ fún àwọn tó ń bá mi drop information, màá fún wọn. Tó bá dẹ́rùn, màá dín mú, màá wá dúró lórí pé tẹ́ bá ti wá anytime, mo máa fún yín jẹ correct ni. But Wunmi ò ṣe yẹn o. Kàkà kó ṣe yẹn, ó tún máa ṣe ló tún ṣèké bu, ó bú bàbá ọ̀pẹ. Ẹ wo apá bíbẹ yẹn, àwọn lọ́mọ àdúrà ó drop orin, ẹ̀yin èèyàn wá ń pa ń post ẹ̀. Mo ń mi ò blame yín o. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bá àdúrà post orin ẹ̀, ẹ̀ sí ní coroner inquest. Tẹ́ bá wà ní coroner inquest ni, ẹ̀ ní bá àdúrà post orin yẹn. Àdúrà fúnra ẹ̀ tó wáyé gbọ́ tí báwọn post ẹ̀, mo tún ara kan tiẹ̀ náà, orin yẹn tó ṣe drop yẹn, fídíò ẹ̀ nìkan ló jẹ́jà post láti gbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú. Fídíò ẹ̀ nìkan ló jẹ́jà post síbẹ̀. Mo wá wò pé ìwọ àdúrà lọ́jọ́ kìíní àná ní kọ́ọ̀tì tẹ́gbẹ́, ẹni tó bá ti gbé fóònù bá ti fẹ́ ṣe fídíò ẹ̀ báyìí, ó máa gbé wọn ṣépè ní àwọn goons ẹ̀ àtàwọn boys tó wà lẹ́yìn, wọn máa bẹ̀ sí máa gbé lómi ṣépè, débi pé ẹ tún da omi sí journalist lára. Àwọn journalist tó máa ń fún àwọn èèyàn all over the world ní information nípa ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ẹ tún mọ́ mi, ẹ tún pí ọ̀tẹ̀ wọn sẹ́ni yẹn lára, nítorí ó fẹ́ gbé fídíò ìbẹ́sẹ̀ ń pọ̀tà látẹnu court. Òun sunkún pé kó má gbé fídíò ẹ o, k'anybody má gbé fídíò ẹ o, kò fẹ́ káwọn èèyàn mú ẹ o. So ìwọ ló ṣe tí wá bọ́ta, ló wá ṣe fídíò tí àti rí justice fẹ́ gun ẹ, ó wá bọ́ta, ó wá ṣe fídíò pé mo mọ bó ṣe ń ṣe mí, ara ń kan mí, immobilization kìíní.
The same ìwà Àdúrà yìí náà ni adájọ́ ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ ló sọ pé nínú ẹ́. And again, Bukky Jesse, ẹ jọ̀ọ́, ẹ ti ń try. Ẹni tó bá fún yín information, ẹ máa try láti máa wọ̀n ẹni yẹn dáadáa pé ṣé correct information ló fún yín, torí ó ní statement kan tẹ make nínú screen record yìí tó gbé tí mo rí lánàá, tẹ sọ pé Àdúrà o àti Mohbad bọ́ta ní court, ipò wọn bọ́ta wọn wípé ìyá Mohbad lọ bẹ̀ Àdúrà níta. Irọ́ o, ìyá Mohbad lọ bẹ̀ Àdúrà níta o. Mo wà bí oṣojú mi kòrókòró báyìí ni two portion of, as in ìjàpá mẹ́ta àti pósí kékeré. Mo wà ń bẹ̀, mo tẹ̀lé wọn àti mo ní bá Àdúrà bínú bọ́ta lẹ́nu nínú court, torí ìta mo dúró sí, mo pẹ́ dé. Mo tẹ̀lé wọn báyìí débi báńkólì ẹ̀ báyìí, mo gbọ́kọ̀ tí wọ́n sọ. Àdúrà ń sunkún pé ìgbà tó kan, as in ìgbà tí Wùnmí ń dìlé àwọn adájọ́ tó ń tojọ́ tó tojọ́ tó fi táyọ̀ pé táìmù gbà ẹni Wùnmí ń sọ ọ̀rọ̀ bàbá Mohbad pé bàbá Mohbad máa ń gbé girlfriend wa. Àdúrà wọn ń sunkún bọ́ta pé ṣé ọ̀rọ̀ family ni Wùnmí wá rò ní kóòtù ni, àbí ọ̀rọ̀ justice, àbí nǹkan tó pa ẹ̀gbọ́n òun? Ìyá ẹ̀ ṣe sáré tẹ̀lé bọ́ta pé kó wọlé padà, kó jọ tó lọ pé kó má dojú ti àwọn. Ìyá ẹ̀bẹ̀ tiẹ̀ wọlé padà ni, torí Àdúrà ti rò pé bóyá Wùnmí o, ó máa ṣe ọ̀rọ̀ ó máa sọ̀rọ̀ sí rẹ̀ lẹ́sẹ̀, láì mọ̀ pé Wùnmí kódà ó smart ju gbogbo àwọn tó ń support ẹ̀ lọ. Wùnmí, as in, ó smart gan. The same Wùnmí yìí náà, orin tí ò ń jó sí Survivor mi ò ní gbà àtẹnà ṣẹ́sà, orin yìí kọ́ ni Mohbad kan fún ẹ pé ìyàwó mi ṣòdà ọ̀dẹ̀rò mi pin òfin mi sílẹ̀, mo fà sìgá káàkiri ọ̀dọ̀ àwọn àbókí ó wa ìyàwó mi ṣòdà, ìyàwó mi ṣòdà, òun ni wọ́n á gbé máa fi Survivor. Ẹ ṣe nírò rí báyìí náà, ẹ wá wọ emotional fún Wùnmí pé ó ti ń kéré, ó ti ń rù. Ta ni ọkọ ẹ kú tí ò ní rù, tí ò ní kéré? Mohbad, òkú Mohbad máa wà ní ọ̀dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì. Ṣé fẹ́ jẹ́ ni? Ṣé ká.
Mummy ta lélẹ̀? Tó bá jẹ́ ìyá ìmọ̀yà tí bàbá oníbàbá jẹ lórí ọmọ ẹni, ẹlẹ́dàá bàbá yẹn gan lè yà ẹ́ wèrè. I swear to God. Because I was sitting there on my own and someone shared me this video. So, mummy ta lélẹ̀ gangan? Kò lè tán lára wèrè kó má kú hí hí ya yí normal. Bọ̀ kò wá ń ṣọ̀dọ̀ mi ló yẹ kó ya ìwọ náà. Ìyá yìí ti ṣìrìn sìn. Mummy, ẹ ti ṣìrìn báyìí, ẹ ti ṣìṣọ báyìí láàrin mi àti ẹ ti ṣìṣọ. Kí lẹ wá fẹ́ ṣe báyìí? Ẹ fẹ́ bẹ̀bẹ̀ ni? Mummy, kí ni mo ṣe fún yín? Ọgbà ẹ̀yin màmá nowadays, àmọ́ oh God, why again? Àwọn ní mo ti ní mi ní wá life lẹ́ni. Mummy, kí ni mo ṣe fún yín, mummy? Kí ni mo rà ń gbà mummy yìí? Mummy ta lélẹ̀? Mummy ta lélẹ̀? Mummy, ẹ jọ̀ọ́, láàrin mi àti yín, kí ni mo gbà? Kí ni mo rà ń gbà yá yìí? Ẹ ìlérí ń bo lójú ẹ wà. Ṣé mummy ẹ lélẹ́yìí? Mohbad, where are you? Is this your mommy? This is not your mommy. No, no. Mohbad gan ò lè dúró síwájú mi kó ní mummy òun rèé. Ìyá, kí ni mo ṣe? What have I done wrong? I've done nothing wrong. Why do you guys keep putting my name in your mouth? Ṣé mo pé bẹ́ẹ̀ ń fowókọ mi sẹ́nu ẹ̀ ń ṣìṣe ni? Why? Kí n gbọ́ràn ni? What have I done wrong? Ń jókòó jẹ́jẹ́ mi sìn ín lọ́n tún sọ pé ìyá kan tún dé báyìí, ìyá yìí àṣẹ ìyá kan la bá rí lánàá, ìyá mi tún bẹ́lẹ̀ ní mummy. Oh God, àwọn ìyá nowadays sef.
Mommy. Sorry, mommy. Ẹ ń fi àbólíkí, ẹ fi ń sunkún tipátipá, ẹ ń fi àbólíkí, ẹ máa ṣe báyìí kẹ́ tó lọ punch, àbí ń bọ̀ lẹ́ ń lọ. Tears is uncontrollable. Oh, bí ìyá ẹ̀rẹ́ kò control tears, ó máa máa dà lójú ẹ̀ warawara ni. But you force yourself to close your eyes. So omi yẹn máa lè jábọ́, omi yẹn gan tún Steve. Why, mommy? Kí ló dé tẹ́ fi ń fi àbólíkí, tẹ́ fi ń sunkún ìgbére? Kí ni? Ah! Jẹ́jẹ́ ni ọ̀bọ jókòó tẹ́ ń fọ̀gẹ̀dẹ̀ bá ṣeré mẹ́. Jẹ́jẹ́ ni ọ̀bọ mi jókòó, ẹ̀dẹ̀ ń fi ọ̀gẹ̀dẹ̀, ẹ̀dẹ̀ ń fọ̀gẹ̀dẹ̀ bá mi ṣeré. And you know I don't joke with banana. Because the way I'm seeing this woman is pissing me off. Tí bá dẹ̀ take ìyá ẹ̀ kúrò, mo lè la fóònù mi mọ́lẹ̀. Because ọmọ orogun màmá kò mọṣẹ́ jẹ́ báyìí, ó ti tó ibọ̀. Ẹ ti lọ dig orí yín bọnú hot water. Why? Why will you see cold water there and you dig your head into hot water, mama? Why? I won't take this from you.
Another matter, make una watch the way they take dey calculate Mohbad assets after his passing away. Everything, how him music don waka reach, e worth now, the current state of his music, how his music don take trend. Una watch the way they take analyze Mohbad jams in music and terms of royalties.
But let's look at how Mohbad is doing at this time. He is the most streamed artist currently with 2.3 million views. He secured a record 6 songs on Turntable's Top 100 chart. You can imagine for one artist to even have one of his songs in the top 100 of Turntable is a remarkable achievement.
Six.
But 6 of his songs are currently in the top 100.
Six.
6. And then the singer's catalog of songs collected 8.02 million on-demand streams. 8.2 million on-demand streams. Today, he is the 46th best-selling digital artist in the world. And he has already surpassed superstars like Nicki Minaj, Eminem, 21 Savage, Lady Gaga, Chris Brown, and other music heavyweights with the performance of his songs like Peace, Feel Good, Ask About Me. They are rated number 1 on Spotify Nigeria and are topping across streaming platforms like Shazam, YouTube, iTunes, and Apple Music. So, talking about the turntable charts, the report says Mohbad songs have logged streams that increased by 702% upon his death.
Wow.
Yes. Then Peace also recorded 837,000 on-demand streams. Just Peace alone. I still have my peace.
Yeah.
Oh, oh, oh. That song, eh?
Yeah, yeah.
Then he has also recorded a mind-blowing 1,378% surge from the 57,000 that he had before his death. You know, from 57%, he surged to 837,000.
Wow.
So that 837,000 is what accounts for 1,378%. Then his song Pariwo with 707,000 on demand streams is up by 588% from 103,000. So he moved from 103,000, it multiplied by 588%. That's to tell you the rate that people are demanding for him now. Sabi amassed 608,000 on-demand streams A striking 937% from percent jump from 57%. So he moved from just 57,000 to 608,000 on demand streams after his death. This guy is a monster in debt in terms of the way people are looking for his music, people are appreciating his music.
It's greater
You know, he's a monster in debt, and it is money that we are talking about here. Somebody who can, yes, somebody who can get to the top of Billboard chart, overtaking people like Nicki Minaj and the rest of them.
to protect his legacy. Eminem.
Yes, it's not easy. And the question to ask is, what kind of contract did this sign? How can the family benefit now in the aftermath of his death?
To make sure they are not shortchanged.
Yes, that's what people are talking about, because this is his sweat. At the end of the day, he's gone. He has a father that he has left behind. He has a mother he left behind.
Mother, he has a son.
He left a wife behind and a little boy. So how do they reap from the bountiful harvest that his songs are making now in the aftermath of his death? Not all of these songs were actually recorded under Naira Marley's label.
When it was with mobile label,
Some were songs that he did later. But whether some of the songs doing well were under Naira Marley or they were not under Naira Marley's label, there had to be some measure of reward for the money coming in. For the money coming 2.3 million, 2.3 million views is not, yes.
because that label will make a lot of money. Those ones that were.
We are back to Wunmi, Mohbad's wife. It's no longer Iyabo Ojo, Tonto Dikeh, Dre, Jigo and Co. It's no longer the WhatsApp group. It is back to the update she made after her husband's passing. We are back to square one, back to where we started from. You see, when I made the content some time ago and I said that Iyabo is not the major target of these people. She's just in their way. It is Wunmi and Liam that is their problem. Let me tell you, they hold that guy a lot of money. In case some of you don't know. And because they know that Wunmi is educated to BSc level, she knows her rights. She knows some things. That is why they want to do everything to push the public against her. Hence, all of those things that they've been bringing out for 22 months. No proof, no evidence, just fallacies and public accusations. People who have never met them, who don't live with them, who have never heard their name before her husband's passing, they talk with so much venom and bitterness. They speak as if they lived together. You have destroyed that person. You have said a lot of things about her. You have accused her of things without any evidence. You claim that her child is a bastard. You claim that that child does not belong to Mohbad. Yet, not even a single man has come out to say he had intercourse with that girl. Not one. You have accused so many, so many men of being the father of that child. This same you, your self-acclaimed investigator, you yourself, you said that child looked like Sam Larry. Remember, you said it. You see, I don't understand why this is still being allowed at this stage. But I'm going to tell you something. If your father and mother gave you the opportunity of having a formal education in Nigeria, you need to be thanking and worshiping them every day, because a formal education will save you from being an ignoramus, from being foolish. Because imagine, Wunmi is educated to BSc level. So there are some things that she knows, and these people know that. That is why they want to do everything they can to bring her down, to bring the public against her. Hence, all of those things that they've been saying. The only problem they have with Iyabo Ojo is they know Iyabo Ojo is not allowing them to achieve their aim. That is why they are attacking Iyabo. Because Iyabo Ojo heard when they said that they will collect everything from her. That is why they will do anything they can to bring down Iyabo.
But Wunmi and Liam are their major targets. You see, at this point, Nigerians, Not after 22 months. Will you take us back to where you started from? Come on, boy. You said that you have proof, evidence that they used that group chat to divert justice. That is what we want from you. Not taking us back to where you started from. Because all of these things that you are trying to analyze today, you analyzed it then. You said she used emojis, she used hi, she used this. She was supposed to use you now. Shebi you are the widow. She's not supposed to use herself. She called him my nigga. They call each other my nigga. And when somebody dies, you remember them by the things that you used to say to each other. Come on now. What is wrong with you? Why are you acting like you don't have any emotions? Like you don't have feelings? I don't know what it is that these people promised you, but at least have some empathy. You guys have labeled this girl so many things. 22, 23 months of bullying, of oppression, of trying to silence her just because she has a child for Mohbad. If Wunmi did not give birth to Liam, the attacks on her would not be this much. It will not be this much. He has a legacy. It is his legacy they want to end. Are you guys not opening your eyes? It is Mohbad's legacy they want to end. You cannot claim to love Mohbad and not love the only son he did not reject while he was alive. So it is his legacy. And because they know that his mom is educated, she's smart, they are trying to kill her person, her personality. Simple. A lot of these people know that Wunmi did not take Mohbad's life. They know. The same Wunmi that some of you are saying she's toxic, she's a bad woman. She lived with more than 10 of Mohbad's friends. She lived with them. How many of you Gen Zs would allow your husband, no matter how popular, to live with more than 10 of his friends? How many of you Gen Zs, let me even say millennials too, would allow your husband to buy a car, a truck for his father when you yourself, you don't even have keke maru or keke rally? How many? How many of you Gen Zs or millennial women would allow your husband to set up his mother before setting you up when he knows that you also have a business idea? But she will tell you, okay, fine, let's set mommy up first. How many women would allow all of that? But because some people decided to put out some videos that were made while that guy was alive, even you that you know that every morning you and your husband always wake yourself up with punches, you are there saying she bullied Mohbad. How? Mohbad was 6'5", Wunmi was maybe 5'5" or 5'3". Is Mohbad a mannequin? Is Mohbad a mannequin that Wunmi would bully him? How now? Make it make sense now. What is wrong with you guys? So they have twisted your brain to the point that some of you cannot even think straight anymore. You are letting people who did not go to school to think for you, a graduate. Ha! So we are back to Wunmi now. It is Wunmi that has always been the target. You see, all of the other people, they are just diversions. Let me try and make people believe that all of these people that supported Wunmi, they are bad. As long as anybody that is not helping you to bash Wunmi is a bad person, the whole country must hate them. And you know inside of you that that girl did not take her husband's life. But because you owe her a lot of money, because you know that you did her husband dirty, you know that she has some information about all of the things that you did to her husband, that is why you are trying to make the public hate her. But excuse you, some of us do not like victimization of women. Some of us would always ask you for evidence that people did something because before we help you bash them. And I still stand on it. If you can give me any evidence that Omowunmi Cynthia Aloba buyed Mohbad, took Mohbad's life, I will come out to talk and speak against her. But until then, you see this public defamation that you guys are doing. It's enough. It is enough. You have done too much for over 22 months. Come on now.
How can you subject one person to that much trolling? You don't know her. You've never met her. Even people who did not listen to Mohbad's music while he was alive, who cannot even sing a single verse from his song, they are there talking as if they lived with them. They are there claiming to know the things that they don't know. They are there saying a lot of nasty things about that girl, a girl they've never met. Nigerians, I hail you now. So we are back to Wunmi. Fry them, they are your dodo.